Má tán mi.
Hey, the Don, baba ńlá.
How far na?
Àgbà ló ń fa sẹ́mu gàrí. Yóò lọ.
Ọmọ oró gbé mi débẹ̀. Ẹlẹ́ ọmọ mi náà ni, ọmọ mi náà ni. Gbé mi débẹ̀.
Báyìí sìn, today na im make am 1 month and 2 weeks wey Zagi don go on that mission. And I tell you say make you allow me ka I go. If I don go, I go don run that levels. That Zagi wey you send go, you no fit do am o. You no fit do am o.
How far, my guy? Wetin dey sup? Zagi na Zagi fit do am. Na my guy, I trust my guy. Na him fit do am. Forget, you go laugh. Forget, just calm yourself. Yeah, everybody go your own mission. Shey you hear?
Okay.
No dey go far.
Me, I sha don talk my own o. That Zagi wey you send go, ah,
you go too laugh, no for, you go see the result. You go be, ah ah. Na my guy na. Trust me na. I mean be Don.
Baba ńlá.
You dey whine me.
Don himself, 001.
You go laugh.
You go laugh.
Zagi, you go laugh.
No yawa, no yawa.
Ọmọ mi ni.
No yawa.
I trust the guy.
No yawa.
Oya, no fall.
No yawa.
Stainless.
Number one.
Bring everything inside.
Ah, ilẹ̀ ti gbẹ.
Abeg.
Ó tẹ́lẹ̀ pẹpẹ. Ó tẹ́lẹ̀ pẹpẹ.
Baby girl. This night we dey. Ọmọ, kí ló ń ṣẹlẹ̀ gan?
Náà, ó kàn wà ní lẹ́gbẹ̀ẹ́.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń pọ́pì? Ẹ gbé mi débẹ̀, ọmọ o.
Lẹ́gbẹ̀ẹ́ dán, kò sówó ta.
No, no fall. Everything go dey okay. And then I remember, one mission dey ground.
Ah, ẹ jẹ́ ń lọ bàbá.
Wá! Kí ló ń ṣe? Ọ̀rẹ́ ń wúgẹ̀, ń wúgẹ̀.
Ta ló léyìí? Ta ló
ń ṣe bí pé kí ló ń ṣe? Kí ló ń ṣe bàbá yìí?
Àmì ò Àmì ò ṣáàdò.
ṣá. Ta ló wọ street? Bàbá tó máa ń ṣá, ó máa ṣá, ilé ẹ̀rọ tó máa ṣá.
Kọ́ mi náà lè dúró ara tó. Mi ò ṣẹgbẹ́ ẹ bí o.
Kàlá kan ló máa jẹ o, bàbá yìí.
Mi ò ṣẹgbẹ́ ẹ.
Olórí pé láyé o. Kàlá kan ló máa jẹ o.
Ṣàtúnlẹ̀ dúró.
Tó bá wọ pápá ò lè dúró.
Mi ò ṣẹgbẹ́ já ẹ.
Olórí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ fún mi tú mi láyé fún bàbá ìjẹ náà.
Màá sáré pa sí.
Ṣé kò fẹ́ pa ẹ́ nìyí? Kí ló ń ṣe ẹ̀? Wá ní ìjọba ní ká wọ fíìlì ká play.
Tó lè dàbí mílò.
Yes.
Number one.
Bàbá.
Náà, ẹ má bínú.
Lójú èmi Don.
Ẹ má bínú, ẹ fẹ́ máa wọ.
Ara yín ni o.
Wọn á ti dé iwájú yín o. Kí ló ń ṣe yín náà? Ṣé níwájú èmi Don lẹ́yìn tí ẹ ti ń fún ẹ ní voice? Kí ló ń ṣe yín náà? Mi ò tí ì sọ̀rọ̀ ẹ ti kí ló ṣe mi ò tí.
Má farabalẹ̀ o, má farabalẹ̀ o, má má.
Ee, kí ló ń ṣe yín náà?
Má bínú tán.
Níwájú èmi Don lẹ ti ń pariwo, lẹ ti ń fún ẹ ní voice.
Bọ̀bọ̀ yìí ó nídìí.
Shadow, kí ló ń ṣe ẹ́ gan? Shadow, mo like ẹ gan o.
Mi ò tó tẹ́lẹ̀ wọn lè má bínú.
Go dey smoke. If I tell una money, I no dey smoke again. Tí o bá dé rí yín súnmọ́.
Tó bẹ́ẹ̀ yẹn, mi ti sọ̀rọ̀ gan, ẹ ti ń. Shadow, ọmọ tó ń gbọ́ yẹn, ó ti yẹ ọmọ yẹn. Shadow, má yẹ kó pẹ́ rárá, ó ti yẹ kó tọ́mọ yẹn tó lọ. Má jẹ́ kó pẹ́, ó ti yẹ ọmọ mi.
Eléyìí, mi ò filẹ̀ o. Sweet bunny, baby girl, what's your name? Mi ò bá yín sọ̀rọ̀, mi ò wá yín wá. Mi ò wá yín wá, ẹ farabalẹ̀, mi ò wá yín wá. Ẹlẹ́ ni mo wá wá, ẹ fa. Ẹ ṣé bẹ́ẹ̀ yẹn ni àbí? Màá fẹ́ ni tí mo jẹ́ hàn yìí, kò sí wàhálà. Kò sí wàhálà.
Ṣé bí mo bí kẹ́ má jà? Ẹ kò yẹ kẹ́ ti jà, kò yẹ kẹ́ ti sọ̀rọ̀, ó yẹ kẹ́ ti fílẹ̀. Ó yẹ kẹ́ ti.
Ta lè léyìí? Wà, ta lè léyìí? Ta ló ń bá wí? Mi ò ṣẹgbẹ́ o. Mi ò ṣẹgbẹ́ ẹ. Mi ò ṣẹgbẹ́ ẹ. Mi ò ṣẹgbẹ́ ẹ. Mi ò ṣẹgbẹ́ ẹ. Mi ò ṣẹgbẹ́ ẹ.
Hey babe, I saw your text. You said you needed something. What's wrong?
Yes, I want to show you some things.
Okay, let me see.
Made. You know this trending dress? I need to change my phone.
Should have texted me about this. I will have ordered it for you. And I can do anything for you, you know.
I know you can.
Okay, let me see this dress. These are looking good. Just calculate everything. Let me know the amount.
I calculated it before.
How much is it?
It's like 12 million naira.
Hey, ọ̀gá tiwa number one.
12 million?
Yes.
Okay, you want to change your phone, right?
Yes.
I'll make it 15 million.
Àfúnlójẹ máa wo.
Kai, ah, ó fẹ́ kójú máa tì mí ni. Ah, ah.
Má bá ẹ ṣe nǹkan, má worry jàre. Okay, I'm going to sort it out, don't worry, baby.
Hey, Pọ̀kíyọ̀. Fa ẹ̀jẹ̀, how you dey be now?
Pọ́kí, àbúrò, báwo ni? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ọgbà tí mo ń lọ yẹn nǹkan yẹn, ń pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, báyìí jọ ń lọ báyìí.
Kí ló wá ṣẹlẹ̀?
Àwọn dán ṣe pàdé wa lọ́nà nìyẹn.
Dán? Àwọn olóorun yẹn, kí lẹ́jọ́ dàpọ̀?
À ń lọ pẹ̀lú ṣímà kan báyìí ni wọ́n ní wọ́n fẹ́ gba nọ́mbà lédi yẹn nìyẹn.
Azao.
Kò yé mi náà, mo sọ pé bóyá lè ṣe máa gba ṣímà tó wà lẹ́gbàá pé ṣọ́ọ̀wù ojú yẹn.
Ọmọ ọ̀dọ́ yẹn ti ń kọjá ìra ẹ̀ jù and mo like problem pẹ̀lú àwọn guys yẹn, olóorun ni wọ́n, mo lè máa bá àwọn bọ̀bọ́ yẹn farọ̀. Mo lè máa bá wọn fọ̀rọ̀ rárá. Ṣé don forget say I be Sula ni? Ṣé don forget ni? My name na Sula.
Number one.
Ẹ̀jẹ̀ tí bá ta sílẹ̀, a máa ṣe kí ni?
Máa la.
Pọ́kí yọ̀, farabalẹ̀ jàre, àwọn yẹn kò fi wọ́n lẹ̀, àwọn yẹn olóorun ni wọ́n jàre, wọ́n sísẹ̀ tó wa.
Pọ́kí pọ́kí à, longest time, ajé, ẹ̀jẹ̀, how you dey be now?
Ẹ̀yin guys, ẹ settle Pọ́kí ọ̀gá, ẹ bá wá nǹkan kan mu jàre.
Ogo, ṣé you dey like am? Abi you don change?
Ah, no.
Because I don see am for your face say you don born again, man.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Bàbá mi, dán.
Ọmọ owó, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Bàbá mi olóyè àṣẹ.
Jẹ́ ọmọ owó.
Ẹ̀jẹ̀ mi.
Èmi mọ owó tiẹ̀.
Ayé dínà.
Kí ló ń pọ́pì?
Don Ajésẹ̀, àwọn ọmọ Sùlá yẹn wọ́n fẹ́ máa lọ, àwọn ọmọ yẹn fẹ́ máa lọ gbẹ̀yìn, wọ́n fẹ́ máa compromise ẹ̀, ajésẹ̀ Ọlọ́run. Àwọn ọmọ yẹn fẹ́ máa lọ gbẹ̀yìn sẹ̀.
Ṣé ìwọ jẹ́ kọ́ mọ̀ pé èmi dán mi ò Èmi dán.
Mo ti ṣàlàyé fún wọn sẹ́, mo sọ pé àwọn bàbá.
Idán tó bá dán ló máa pè ní dán.
Wàhálà Ọlọ́run sẹ̀.
Àwọn ọmọ yẹn wọ́n ti ṣe kí ni wọ́n ti máa wo ojú.
Ajésẹ̀.
Ó yá nà.
Ìyá yín kò ní dá fún yín, ẹ rí dán ni. Ayé fẹ́ bàjẹ́, ẹ yá wèrè ni. Ẹ máa ní ẹ̀rí dán ni. Ẹ yá wèrè ni.
Ee, àfúrà yín lọ́rọ̀ sọ ọ́. Ọlápálá yẹn tí ní ká máa sọ̀rọ̀ lẹ́ni ni.
Ẹ máa ní ẹ̀rọ àlàyé bíbá yín. Máa sáré gbọ́ náà sí ayé fẹ́ bàjẹ́ ṣá.
Lẹ́ni ni o.
Bóyá jẹ́ máa sáré ṣe wèrè. Máa sáré ṣe wèrè pé à. Máa sáré gbàgbé ẹ̀ṣẹ̀ sí àbòjá
Ìwé ta lélẹ̀?
Ta ni?
Ṣé wọn ní lógó tó wà nínú wàásù ni?
Ta ni ṣe mẹ́rin tí mo jẹ́?
Àbórí ẹ wà nínú orí tó wà nínú wọn bè. Ṣé wà Àti dán àti dán yín ẹ máa Ọjọ́ yín ṣe bọ̀.
wọn jẹ́ ṣá? Má lọ fà pẹ̀lú àwọn ilé. Yàrá máa ń ta ti kàbọ̀ ẹ lójú. Lórí ìjà.
Aláyé tí wàá ti sọ wá kẹ́ máa jà ní.
Lórí ìjà fún ẹ kó rà kó lọ.
Ẹrù ìyá yín, ìyá yín ẹ kó wèrè lọ. Ṣé lásán ni ẹ̀ ń wà lára yín? Ìyá yín.
Tuale baba. Number one. Alpha wọlé.
Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Bàbá.
Ilé ta lílé.
Sún síwájú. Èwe èwo ni èwo ló ṣe ṣe bí ẹ̀gbẹ́ báyìí náà?
Ṣùgbọ́n mú òrèlè. Tó dáadáa ló ṣe.
Níwájú number one. Dúró báyìí. Dúró báyìí kó kúnlẹ̀.
Àgbẹ̀là fún ẹ̀sìn kò bó ṣe.
Òun ló nípa àwọn tí ò tó lọ́rẹ̀ jẹ́rí bó ṣe ń gbọ̀n náà ni.
Àwọn
Ó fẹ́ band.
Láti ẹsẹ̀ tèmi, èmi dán fún alára mi gangan. Sílẹ̀ kò jẹ́ kó mọ̀ ní
Mo jẹ́ kó yè number one ni.
Kí ni tó wá kénu ayé ni?
Kò pé méjì, kò pé méjì, dán kan náà.
Dán kan.
Àwọn ló ń ta sí ẹ̀. Ọmọ owó ẹgbẹ́ lè jàre, ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀. Ọmọ owó mi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, Big Zagi ti dé.
Ah, Suwale bàbá.
Zagi ti dé. Ọmọ mi ti wọ̀lú.
Number one.
Ó gẹ̀ẹ́tì ẹ̀. Àná ọmọ mi ti wọlé.
Ah, ah.
Iṣẹ́ ẹ̀ ti dán.
Ó ti
Zagi ò kí ní ọmọ tí mo ní ọ̀nà. Á tó yọjú.
Ó disappoint.
Mo kọ́ bá mo kí jòyè o. Dídán olórí oko.
Ọmọ owó mi.
Olórí oko.
Ọmọ owó mi.
Olórí oko.
Mo mọ òwú tiẹ̀.
Number one.
Mo mọ òwú tiẹ̀.
Number one. Dídán. Stainless. Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Ẹ̀jẹ̀ mi.
Yóò pé méjì.
Dídán kò sí nǹkankan o. Kò sí nǹkankan. Ẹ̀jẹ̀ mi.
HOC, head of criminal, ọmọ líle.
Zagi.
Ọmọ líle.
Zagi.
Ọmọ líle.
Zagi.
Ah, kí ló ń lọ?
Ògo.
Ojú gbogbo yín ti ń fresh o.
Ó ti pẹ́.
Àwọn eléyìí.
Ọmọ eléyìí tó kọ́ lọ ń ṣe sọ àgbẹ̀.
Ọmọ òkè
Zagi.
Samba.
Zagi.
Wàhálì.
Ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Zagi, ó jọ mí lójú gan.
Àwọn àdàǹgàjíà ni wàhálà ẹ̀ ọlọ́run.
Zagi, ó jọ mí lójú. Ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. No, mo feel ẹ. Zagi, iṣẹ́ tí mo ń rẹ̀ ó ti dán.
Dán ni.
Mo ń rẹ̀ níṣẹ́, ó dẹ̀ dán.
Ó dán ni, dídán ló máa dán nítorí pé.
Zagi, ó mórí mi wú.
Ọlọ́run ṣe.
Zagi, tí kò tó ṣe yìí, mo gbọ́dọ̀ welcome ẹ̀.
Báwa ara. Ìta.
Mo gbọ́dọ̀ celebrate ẹ̀ fún ọmọ mi. Zagi! Ó múnú mi dùn.
Ọlọ́run ṣe.
Mo gbéṣẹ́ fún ẹ. Ó ṣiṣẹ́ mi mo ṣe fẹ́. Inú mi dùn.
Ah, number one.
Bàbá báyẹn tó lọ ti Gánà, ó wá ṣe kó bá mi pa.
Ó jọlẹ̀.
Ah, Zaki, ó jọ mí lójú.
Zagi ló ká bẹ́ẹ̀bù.
Níbo ló wà láti ìjọ ọjọ́ yìí? Láti ga ayé Genesis, níbo ló wà? Ọmọ mi, ó bà kò tí bàjẹ́. Wọ́n ti prepare yàrá kan fún ẹ.
Dídán.
Ọmọ mi.
Àwọn kìíní tí mo máa ń láìkì ẹ̀.
Wọ́n ti ṣètò ẹ̀ fún ẹ.
Àwọn kìíní tí mo máa ń láìkì.
Àwọn ńláńlá ojú ayàtọ̀. Ẹyẹ ibi tẹ́lẹ̀ lọ. Ọmọ owó mi. Wọ́n ní lọ́kọ̀ lọ relax. Mo fún ẹ ní free time. Mo fún ẹ ní full day.
Ìlú mọ̀lẹ́ tó ń jẹ́ náírà.
Lẹ́nu.
Àgbáwo tó ń fa sẹ́mo.
Ìwọ ló ní àǹkí ẹ̀.
Ọmọ ọdún tiẹ̀.
Ó tó bẹ́ẹ̀.
Ọlọ́run. Bàbá mo fọ́ la Ọmọ òde.
Ó tó bẹ́ẹ̀. Ọmọ owó mi. Yáyé lọ. Ọmọ rómi yúùsì ó ti wọn Zagi ti ń blend ẹ̀ gan. Ìwọ náà ti mọṣẹ́ o tí wọn tàtàtà ń ṣe àbí. Ìwọ náà ó ti da ìdọ́dọ̀ mi, má wọrí. Jáyé lọ, ọmọ rómi ni wọ́n. Ó yá, gbádùn lọ.
Ṣé lọ.
Alpha, iṣẹ́ yẹn ti dán. Zagi ti bá mi ṣiṣẹ́ yẹn.
Mo trust.
Iṣẹ́ yẹn ti dán.
Kò bójú jẹ́rìí.
Ó ti yé yín. So ọmọ Zagi yẹn ti ṣiṣẹ́. Next, iṣẹ́ ló kàn. Báyìí tí mọ̀ báyìí.
Hello, Pọ̀kíyọ̀. Nǹkan ti ṣẹlẹ̀ o. Mo rí Zagi sínsìnsìn. Ah, àwọn tó ń ti price.